FM, hello.
Hello.
Hello, Sport FM.
Hello.
Hello, kí ló kọ ẹ bẹ̀rẹ̀ sí pè wá?
Láti Zangira ní Adékúnlé.
Láti Sangera, Adékúnlé.
Bẹ́ẹ̀ ni bàbá.
Tó.
Now, àfáwà láti Zangiri Adékúnlé.
Náà.
A máa pé kinní kan ní ọ̀dọ̀ àwọn ní Lárúbáwá ní àṣíríkì, ká ṣẹbọ pẹ̀lú Ọlọ́run. Ká ṣe ẹbọ pẹ̀lú Ọlọ́run. Mélòó ni ẹbọ ṣíṣe nínú ṣẹ̀ríà Islam? Nínú Islam, Ẹ mélòó lẹbọ ṣíṣe?
Ẹbọ sínú ìṣẹ́ Islam.
Ẹbọ ṣíṣe mélòó la ní?
Ẹbọ méjìlá ní.
Méjì àkọ́kọ́.
Àkọ́kọ́ ni Kabair. Ẹlẹ́kejì ni.
Kí ni ìtumọ̀ kabair?
Ẹ ti bẹ̀rẹ̀.
Àwọn ẹ̀ṣẹ̀ tó tóbi ńlá, àwọn ẹbọ ṣe tó tóbi gidi.
Ẹbọ tó tóbi.
Ẹlẹ́kejì ni àwọn ẹbọ kéékèèké.
Ẹbọ kéékèèké.
Náà.
Naam, ẹbọ ńlá àti ẹbọ kéékèèké, ìyàtọ̀ Ọlọ́run bó ló sí ìyàtọ̀ Ọlọ́run láti mọ ìyàtọ̀ Ọlọ́run, bó láti mọ ẹbọ ńlá, bó láti mọ ẹbọ kékeré, ẹbọ kéékèèké.
Ẹbọ ńlá ni bí kékeré ni kéèyàn máa ṣe nǹkan mìíràn tó yàtọ̀ sí Ọlọ́run bá, bí ká sòsà, ká ṣe nǹkan tí Ọlọ́run bá, ká máa ṣe nǹkan tí Ọlọ́run bá ò fẹ́. Àwọn nǹkan tẹ́ pé ẹ̀yìn ká máa múrò pẹ̀lú Ọlọ́run bá.
Ní wọ́n pè ní ẹbọ ńlá. Ẹbọ kékeré wá ń kọ́?
Ká ṣe zìnà, ká ṣe gbogbo ẹbọ ńlá nìyẹn nù.
Ẹbọ kékeré ń kọ́?
Ẹbọ kékeré bíi ká parọ́, ká ṣe gbéraga, ká sòwò àwọn kékeré nìyẹn nù.
Tó, ẹ ṣe, Ọlọ́run yóò kún wa, ẹgbọ́n ọba tóbi.
Tó.
Wallahu akbar.
Ẹ Kùránì láàfún yín torí ohun tí yìí ti gbó Ohun yìí ti kì á fún yín ní Kùránì láti olùṣèlú Àdó Sport FM.
Ó kì í díẹ̀.